الرحيم.
Dákun máa dà níyàn torí Ọlọ́run dákun.
بديع السماوات والأرض.
Má jẹ́ wọn fẹ́ lómi sinmi Ọlọ́run.
وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Ẹ dákun ẹ mọ̀ wá ní àmín ẹ wí bẹ́ẹ̀.
إن مثل عيسى عند الله كمثل آدم خلقه من تراب ثم قال له كن فيكون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀yin náà parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
Ẹ máa bá a ké bẹ́ẹ̀ ká kéde rẹ̀.
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
اهدنا صراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ẹ wá ní àmín.
آمين.
Ọlọ́run abẹ̀rẹ̀ nù ni pẹ̀lú orúkọ ọ̀wọ́ Ọlọ́run tó kọ̀ ọ̀rẹ́ ọjọ́ tẹnìkan, iṣẹ́ ìwọ Ọlọ́run kọjọ́ tẹnìkan, ara ìwọ Ọlọ́run kọjọ́ tẹnìkan, ikọ̀ ìwọ Ọlọ́run kọjọ́ tẹnìkan, agbára ìwọ Ọlọ́run kọjọ́ tẹnìkan, iṣẹ́ ìṣe ìwọ Ọlọ́run kọjọ́ tẹnìkankan. Abẹ̀rẹ̀ pẹ̀lú ọkọ̀ rẹ̀ ìwọ Ọlọ́run.
الحمد لله رب العالمين.
Ọpẹ́ tiwọ́ Ọlọ́run ọba ni Rabbil alamin. Ọba tó dá gbogbo ayé, tó dá gbogbo ẹ̀dá.
الحمد لله رب العالمين.
Ó dá gbogbo nǹkan yáyá, pọ̀ tó wá dá gbogbo ẹ̀tàn náà, ó tún wá ní wa yakhluqu ma la ta'lamun.
ويخلق ما لا تعلمون.
Dákúnjá dáadáa.
ويخلق ما لا تعلمون.
Ẹ̀yin tẹ́ bá kéwù ẹ̀ wí bẹ́ẹ̀.
ويخلق ما لا تعلمون.
Mo ti dá gbogbo nǹkan tó rẹ̀ wa yakhluqu ma la ta'lamun. Mo tún dá wọn kankan ẹ̀ mọ̀ wọn, ẹ̀dá bíi tiyín náà sì ni wọn. Mo dá wọn kan ẹ̀ mọ̀ wọn, ẹ̀dá bíi tiyín náà sì ni wọn. Wọ́n bẹ nu odò, wọ́n bẹ lérí ọ̀dà. Àwọn ẹ̀dá mi, àwọn ẹja kan bẹ nu omi, àwọn òyìnbó gan ojú ìmọ̀ ọkọ̀ tí wọ́n fún wọn ń bẹ nu ẹja. Ẹ bá gbé mi kalẹ̀ báyìí, wàláhì ọjọ́ ọmọ ànábì Àdámà pẹ̀lú fèsì. La ilaha illallah. Wọn ìmọ̀ ọkọ̀ tí wọ́n fún lọ́lọ́run fi pé wọ́n ya khaluqu ma la ta'lamuna.
ويخلق ما لا تعلمون.
Àní mo tún dáwọn ẹ̀dá kan ẹ̀ mọ̀ wọ́n rárá, ẹ̀ mọ̀ wọ́n. Àfi tí bá ní ẹ̀ mọ̀ wọ́n lógún, ẹ̀yin wọn lẹ́sìn jọ ń gbénu ayé. Pílánẹ̀tì kan sí pílánẹ̀tì kejì, ẹ̀dá mi tí mo dábẹ̀ wọ́n yàtọ̀. Bẹ́ẹ̀ bá lọ́nu pílánẹ̀tì míì, kò sí yẹ̀pẹ̀. Bẹ́ẹ̀ bá lọ́nu pílánẹ̀tì míì, kò sí omi. Bẹ́ẹ̀ bá lọ́nu pílánẹ̀tì míì, kò sí òkúta. Bẹ́ẹ̀ bá lọ́nu pílánẹ̀tì míì, bẹ́ẹ̀ bá ju nǹkan òkè, kò tún wálẹ̀ mọ́.
ويخلق ما لا تعلمون.
Àlẹ́ ní ké Kùránì.
ويخلق ما لا
Èmi Ọlọ́run tó ṣe pé gbogbo tí ń ṣe ń sà ń ṣe ni ẹnìkan ò lè pé torí tọ́jà ń ṣe ni. Mọ̀dọ́kùnrin mo fi tí ń jọ́kùnrin sí yín la, mọ̀dọ́bìnrin mo fi tí ń jọ́bìnrin sí wọn la. Bá a bá rí wọn, ara wọn ò balẹ̀, báwọn náà bá rí wa, ara wọn ò balẹ̀. Ẹ wọ Ọlọ́run, ẹ wọ Ọlọ́run. Bàbá sì ṣe mùsíbà ni àyè rántí bọ́lọ̀hún kò wá mọ́, a máa yọ ọ̀sẹ̀ ni. Irú àwọn màkà tí wọ́n máa ṣe lọ́gbọ́rọ́ lọ́gbọ́rọ́ tí gbà yàwó ètí ìjùkú lọ ni wọ́n wàá mú ọ lọ orúkọ náà ń bẹ̀rẹ̀ ní ọ̀pẹ sọ̀mílẹ̀ ìbò àwọn wá sí bẹ́ẹ̀ wọ́n pé sọ́ọ́lẹ̀ kí ni ebi ìyá rẹ̀ ọ̀tọ́jú ẹ̀ dáadáa ní lórí ikú ọmọ yọ máa fún gbígbà wọn fún fúra. Wọ́n yà kálukú máa látàlẹ̀ mú náà.
ويخلق ما لا تعلمون.
Ẹlẹ́gbẹ̀ẹ́ kéwú ẹ̀.
ويخلق ما لا تعلمون.
Ọ̀dà àwọn ẹ̀dá mi ẹ̀ mọ̀ wọn. Ń sàn ṣiṣẹ́ mi lọ́nà èmi Ọlọ́run. Ntọ́ba ti wù mí máa jẹ́ báyìí náà ni, kì í ṣe pé ẹsẹ̀ wàá bẹ̀rẹ̀ kápítà ẹsẹ̀ kóso jọ, ẹsẹ̀ wàá pákó, ẹsẹ̀ wàá páànù, ẹsẹ̀ máa wá ládà tí ègún, ẹsẹ̀ máa wá hámà, yọ máa wá iyọ̀só, yọ máa wá báà, yọ máa wá sọ́ọ̀, yọ máa wá bíléèdì, ẹ̀yìn nù. Èmi Ọlọ́run máa jẹ́ báyìí, ọ̀parí kọ́ máa jẹ́ ni. Ẹ sì rí mi, èyí sì ń rí yín, ẹ mọ̀ mí, èmi sì mọ̀ yín. Ẹ mọ̀ bí mo wà, ibi gbogbo yín wà lèmi sì mọ̀. Èmi Ọlọ́run mo dá ẹsẹ̀ fún yín, kò wúlò fún mi Ọlọ́run. Mo dá ọwọ́ fún yín, kò wúlò fún mi Ọlọ́run. Ẹ rí. Mo dá atẹ́gùn, kò sí tọ́ka mi pẹ̀lú atẹ́gùn. Mo dá ẹ máa jẹ, èmi ò gbọ́dọ̀ jẹ. Mo dá ẹ máa mu, èmi ò gbọ́dọ̀ mu. Mo dá ẹ máa sùn, èmi ò gbọ́dọ̀ sùn. Mo dá ẹ máa kò sí gbogbo tí mo ní ẹ máa ṣe, èmi ò gbọ́dọ̀ ṣe kán bẹ́ẹ̀. Mo tún wá dá yín, ẹ máa súnmọ́ra yín, kẹ́dà kan máa tara yín jáde. Èmi Ọlọ́run ọba ò gbọ́dọ̀ dárú ẹ̀ wò. Kò sí tọ́kàn mi, kò sí tí mo fẹ́ fọmọ ṣe, ẹ̀yin lẹ lọ́mọ. Kò sí tí mo fẹ́ fóúnjẹ ṣe, ẹ̀yin lẹ lóúnjẹ. Kò sí tí mo fẹ́ fomi ṣe, ẹ̀yin mọ̀ dá fún. La ilaha illallah.
فتبارك الله أحسن الخالقين.
Mo wá dá yín bẹ́ẹ̀ tó tó fún èmi Ọlọ́run. Èmi Ọlọ́run tí mo kú ìnáwó ayé, mo wá dá gbogbo yín bẹ́ẹ̀. La ilaha illallah. Mo dá ọkùnrin, mo sì dá obìnrin. Mo dá tó wúlò fún yín, mo tún dá nǹkan mi tí ò wúlò fún yín. Ẹ wo bí ejò ti tó, kò sí ní tá a bẹ̀rù lára ẹ̀ láyé, ẹnu ni, ẹnu la bẹ̀rù. Ẹ sì máa wá wo ẹnu náà, bẹ́ẹ̀ bá ti lè jẹun lérí ìnìwó, agbára tiẹ̀ náà tán, kò sí tó fẹ́ ṣe mọ́. Àmọ́ tọ́lọ̀ bá fún jáǹsì tó bá ṣe tó fẹ́ ṣe bí àwọn ọ̀nà wa tó ṣe kùlàlà tí ń dẹ́ yìí, kí á ní wọ́n dòkí òyì, èyí ò kú ni. Bàbá tiẹ̀ ọlọ́mọdé kankan gbogbo tí sèyàn tí wọ́n fi máa gbé yàn lọ síbítù gìrìgìrì, ọlọ́mọdé ọ̀sẹ̀lẹ̀ sí wa lọ́nà yàyín báyìí.
Àmín.
Ṣé ẹ rí ìyànà òsì yìí? Wọ́n ti gbọ́ ìyànà yìí.
Ó jèrè.
Ẹ wí dáadáa.
Ó jèrè.
Kìí ṣe ìyànà rẹ̀. Gbogbo àwọn ọmọ márùwá tí wọ́n ṣiṣẹ́ tí wọ́n ń yà sọ́nà ìyànà ó jèrè yìí pé ṣe lérí rí ọmọ. Ìtí wọ́n ń dálẹ̀ ní ọ̀nà yìí kìí ṣe kékeré. Wọ́n bá gbogbo tẹ́tọ́ gbogbo ẹ̀ tán, èèyàn tí máa tọ́ọ̀nù kẹ́ ẹ̀ máa sọ fún mọ́tò pé màá yọ bọ́mbà ẹ̀. À ó ṣe rí rẹ́nu lẹ́yìn rí ni. Ọ yọ bọ́mbà mọ́tò mọ́tò. Bí wọ́n bá wá yọ náà, wọ́n máa wá yí lẹ́lẹ̀ yọ máa bẹ̀bẹ̀. Ó ti ṣe wá jẹ́ pé ọ̀nà yìí nìkan, kí ló dé tó ṣe pé ìyànà yìí nìkan ní wá dá wàhálà alẹ̀? Kálá ìsàmà wà bọ̀ látòkè lọ́hùn kọ́ wá dé yà yìí, ẹ̀yin jẹ̀mọ́ ìyànà yìí ní òkú sí. Wàlá ìtàlá ìsúnmọ̀bìlà. Nǹkan kankan ní dálẹ̀ bá àwọn ọmọ òun ni wọ́n dálẹ̀. Àwọn kan tó wá bẹ́ẹ̀ táwọn agẹrun bí irun wèrè báyìí, àwọn kó àwọn páàsì ọ̀nà ni wọ́n tún wá gbowó lọ́wọ́ wọn, wọ́n á dá dúró. Wọ́n wá ó dìstọ́pù kálukú. Àfikọ́ náà wọ́n bá wa mú ìjọba wa. Wọ́n sọ fún ìjọba Abdulrahmani, mo ní kó wọn dákun. Sàárè ìjọba tí máa dá títì méjì ni ẹ máa gbé bọ̀ bẹ́ẹ̀, gbogbo ìjọba tọ́ọ̀nù wọn mọ̀ lọ tọ́ọ̀nù wájú FBC. Nítorí fún wa nírọ̀rùn ládùúgbò yìí. Bọ́ọ̀ bá ti ń bọ̀ ẹ̀fìtì ànáyà fọ̀ sílẹ̀ fáwọn sójà àwọn níbẹ̀ ń. Lẹ́yìn yìí gbogbo ìjọba tọ́ọ̀nù Wọ́n máa lọ tọ́ọ̀nù wa ní FGC, ẹ máa wọlé yín lọ. Àwọn mọ́rúwá wa sọ ọ̀nà yìí, wọ́n wá sọ ni pé ìjọba àtàwọn ni. Ẹ sì ní sí àmọ̀nù ẹlẹ́lẹ́rìí ẹni gbogbo ẹ̀. Àwọn sí àmọ̀nù yìí náà yanu kanú páàkì wọn àbí bọ́ ọ́fíìsì wọn. Wọ́n ń wò yí bẹ́ẹ̀ tí ń ba nǹkan jẹ́ tẹ̀ ń dà nǹkan rú àyè. Ẹ wá ya wèrè kan títì ní. Ẹ wàá sọ ọ̀nà di ọ̀nà, ẹ wàá sọ di lane mẹ́fà. Ẹ máa ha mọ́tò mọ́tò, ẹni ọba gbà kẹ́ ha tó. Wàláyé yóò tún tèmi ṣe. Wọ́n bá fi jẹ́ òtá jùlọ àdáyé bẹ̀rẹ̀ wàláyé nígbà. Tọrọ ọmọ ọmọ ni. Nítorí ọba ṣe mistake mo lè gbà. Ọmọ ọmọ ni omugbótọ̀ wá pé màá yọ bọ́mbà ẹ̀. Ẹ ọmọ táwọn bàbá rẹ̀ ò ṣe rí rí. Wọ́n yẹ kálukú mọ́ alátàlá múra mọ́tàwọn ẹ̀dá kan ẹ̀ tún mọ̀ wọ́n.
ويخلق ما لا تعلمون.
Mọ́tàwọn ẹ̀dá kan ẹ̀ mọ̀ wọ́n ẹ̀ rí wọn. La ilaha illallah.
ويخلق ما لا تعلمون.
Mọ́tàwọn ẹ̀dá kan ẹ̀ mọ̀ wọ́n. Níbi àti lọ ní alhamdulilayi rabbil alamin. Adúgbò fún Ọlọ́run ọba tó dá gbogbo nǹkan, tó dá gbogbo ẹ̀dá.
الرحمن الرحيم.
Ọba àjọkẹ́ ayé, àsàkẹ́ ọ̀run, òjò tó bá rọ̀ yóò rọ̀ sílé ṣúgùdù, yóò rọ̀ sílé àìná, yóò rọ̀ sílé Sunday, yóò rọ̀ sílé Buhari. Ẹ̀rí kọ̀dá ayé ọjọ́ kẹwàá ni atẹ́gùn kan náà láàjọ lò, omi kan náà láàjọ lò, àmọ́ tó bá di jọ́ kìyàmá, arahmani arahim.
الرحمن الرحيم.
Tó bá wá di jọ́ kìyàmá yóò wá gbé wàrahimi wọ̀, asakẹ́nu yóò máa sàwákẹ́. Ẹni ó bá ṣe tiẹ̀, ẹni ó tẹ̀lé tiẹ̀, ẹni ó ṣe tí ń fẹ́, ẹni ó ṣe tó wù tó ní ó ṣe.
مالك يوم الدين.
Bó o bá ní máàlíkì oríwí, bó o ní màlíkì oríwí, àti máàlíkì yaomi díìnì, màlíkì yaomi díìnì, màlíkì yaomi díìnì.
مالك يوم الدين.
Ọba tó ní ìkápá ọjọ́ ẹ̀san, la ilaha, tóun náà bá wá abirẹ̀ léèrè pé limanil mulku liyawma, la ilaha illallah. Tọ́wọ́n ní jọ́lì kìá mọ̀ tí gbogbo ẹ̀ bá gbé wá, Ọlọ́run náà wà á wò yín báyìí, yóò wò yín báyìí tí gbogbo ẹ̀ pé yóò máa gbé limanil mulku liyawma. Ha, talẹ̀ tó ní páwà lónìí rí?
لمن الملك اليوم؟
Talẹ̀ tó lágbára lónìí, talẹ̀ tó làṣẹ, talẹ̀ tó ní òfin lónìí?
لله الواحد القهار. لمن الملك اليوم؟ لله واحد القهار.
Ẹ̀rí gan, lillahi wahidul kahar, tọ́lọ́wọ́ bá ní alwahidul kahar, ọba àṣọ, ọba tí ò lẹ́nìkan níwájú, tí ò lẹ́nìkan lẹ́yìn, alqahar, ho, ọba jẹpájẹpá. Kí ló tún wá wí?
مالك يوم الدين إياك نعبد وإياك نستعين.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
إياك نعبد وإياك نستعين.
Iyyaka na'budu, ìwọ Ọlọ́run, ìwọ la máa sìn. Ìwọ Ọlọ́run, ìwọ la máa sìn. Wa iyyaka nasta'in, wa iyyaka nasta'in, ìwọ Ọlọ́run, ọ̀dọ̀ yẹn láti máa wá ìrànlọ́wọ́ wá.
اهدنا صراط المستقيم.
Olúwa wa, fi wá mọ̀nà sójú ọ̀nà tọ́tọ́.
المستقيم صراط الذين أنعمت عليهم.
Ojú ọ̀nà wo wá ní ìwọ Ọlọ́run? Siratal ladina an'amta alayhim, ojú ọ̀nà àwọn tó ṣe pé ìwọ Ọlọ́run ó parí ìdẹ̀ra àlẹ́lẹ́, ó parí ẹ̀ lé wọn lórí. Irú àwọn àwo ni bàbá wa àfa àgbà? Irú àwọn àwo ni bàbá wa làájí àgbà? Irú àwọn àwo ni oníwàásí àgbáyé? Irú àwọn àwo ni bàbá wa àgbárígidọ́mà? Irú àwọn àwo ni bàbá wa kọ̀rọ̀? Irú àwọn àwo ni bàbá la ilaha illallah, àwọn tó parí ìdẹ̀ra àlẹ́lẹ́ lórí.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Àṣegẹ́rì magidubi yàtọ̀ sí àwọn tó ṣe pé wọ́n Ọlọ́run ayayayaya ìbínú rẹ ọlọ́lá ṣe wọn yàtọ̀ sójú ọ̀nà àwọn wọn o.
Wala
Wọ́n dọ́ọ̀rì àwọn ẹni àánú ojú ọ̀nà tí wọ́n káwé ìwọ Ọlọ́run ojú ọ̀nà tó tọ́ bí àwọn tó parí ìdẹ̀ra lé lérí òun là ń wí bẹ́ẹ̀ ti dákẹ́ jẹ́ yìí. Ẹ̀yin tọ́lá bá ní ká ìwà tá a fẹ́ ṣàdúà ẹnìkan bẹ tó yẹ ká ṣàdúà fúnra lẹ́yìn. Bàbá àbèjì tí gbogbo yín mọ̀ tí máa tó sí àtó gbogbo ẹ̀ bàbá àbèjì bẹ̀ wọ́n ju Ọlọ́run. Ẹ rí pé ẹ rí bàbá àbèjì ìyá yín ní tí kásámù tiẹ̀ yóò tó bẹ́ǹsì yóò tó kinní lásìbí kà yóò mọ̀ pé bàbá àbèjì bẹ̀ wọ́n ju Ọlọ́run báyìí. Òun nìkan bẹ́ẹ̀ nù sàárì rẹ̀ báyìí. Ọ̀dà àwọn ọmọ lẹ̀ ìyàwó ẹ̀ bẹ́ńlẹ̀ àwa rẹ̀ ní gbogbo wa sábà lọ èmi náà ni máa tẹ̀lé ó Ọlọ́run já bàbá àbèjì wà lọ́wọ́ wa bàbá àbèjì bẹ́ẹ̀ láti kí á mọ́ Ọlọ́run àásà bàbá àbèjì lálẹ́ yìí gbogbo ẹnìkan ló mọ́ wá nísìnyí ẹ̀dá kan ṣàdúrà fún bàbá àbèjì ẹ̀rì tí ọ̀rọ̀ àjọkùn wájú yàn yín báyìí Ọlọ́run ẹ̀dá kan jẹ́ gbogbo ọtẹ wa méjèèjì bisimilayi kakulu wàlláhu kan bàbá àbèjì ọlọmọsà bàbá múládé lọ bá bàbá àbèjì.
Àmín.
Alhaji Kamaru Dini ọlọmọsà bàbá múládé lọ bá.
Allahumma amin.
Ẹja kí lápapọ̀ bisimilayi.
Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
Àwọn ọmọ rẹ̀ tó filẹ̀ Ọlọ́run ẹ̀rí àwọn òde bẹ̀ mọ́ nísìn ààyè bẹ̀ wò mọ́ àdódò ìyàwó àdódò ẹnìkan mọ́ tó sì yẹ ká máa lọ bẹ̀ Ọlọ́run àwọn ọmọ ẹ̀ tí wọ́n máa jẹ àtìyàwó tí wọ́n máa mú Ọlọ́run má fi wọ́n wọn.
Àmín.
Bisimilayi iza jaa.
بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره
إنه كان توابا.
Ẹ̀rọ kan ṣe àmín.
آمين.
Àwọn obìnrin ò mú wa ni. Èyí sì ẹ̀yin obìnrin. Àìsẹ̀ bẹ̀rẹ̀ lálẹ́ yìí nù àní gbà káwọn ọkùnrin kankan máa wà lọ́dọ̀ yín bẹ̀rù ẹ̀yin obìnrin nìkan lẹ́ẹ̀ máa wà bẹ́ẹ̀ ni. Ọba wa gba kí n kó sójà wá tí wọ́n na ẹlòmíì tí orí ẹ̀ ń dàrú. Ọba àgbẹ̀ wá sí lòun wá ń sì tún wọn ká lẹ́yìn ń da sójà sẹ́yìn. Gbogbo ẹni wọ́n bá rí wọn nà ní. Ẹ̀jọba mú kọ́lọ sóbí kọ́lọ rìpọ́tù. Sóbí yàtọ̀ sí di ọ̀gẹ̀dẹ̀ ní ìdí gbogbo yín máa lọ èmi di ọ̀gẹ̀dẹ̀ yín náà ni. Ẹ̀ sóbí ẹ̀ máa tọ́jọ́ DPO. Àní bá mú yẹn sóbí tó bá débẹ̀ pé please we are looking for our brother enter. Ìwọ náà lọ sẹ́ẹ̀lì. Àfa Bìgẹ̀rì mi.
يرحمك الله.
Kálukọ́ dà ní ẹni ìṣẹ́jú kan. Dáúdà Bóun bá ké kan ìwọ ké kan ní wọ́n á jẹ́ pé mẹ́rin mẹ́rin lẹ́ẹ̀kẹ́ kálukọ́ wá dà níyàn.
Anakumullah.
Ṣé ẹ rí gbogbo tí kálukú yín bá dà lánìyàn ní dáadáa Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà àtàwọn ọmọ mi. Ntẹ́ ẹ̀ bá fẹ́ láburú Ọlọ́run ló ṣe fẹ́mi náà àtàwọn ọmọ mi.
Àmín.
Àníyàn tèmi nù kó sì bá ń ké àfa mi kó bá ń ké àfa mi kó bá ń ké àfa àfa mi kó bá ń ké àfa àfa mi kó sì bá ń ké àfa mi.
Allahumma amin.
Bisimilah.
بسم الله الرحمن الرحيم.
Dákun máa dà níyàn torí Ọlọ́run dákun.
بديع السماوات والأرض.
Má jẹ́ wọn fẹ́ lómi sinmi Ọlọ́run.
وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Ẹ dákun ẹ mọ̀ wá ní àmín ẹ wí bẹ́ẹ̀.
Inna masala Isa inda Allahi kamasala Adama khalaqahu min turabin thumma qala lahu kun fayakun.
Àní ẹsẹ̀ àmín lẹ́yìn ẹ̀. Ń bọ̀ okùn mẹ́fà. Àwọn foundation ẹnìkan bímọ nù wa ó sì kú ní àná. Ṣé bó ti mọ nù o nínú àwọn foundation ni Ọlọ́run wọlé gbogbo jàmọ́ yìí. Ọmọ.
Náà ní yọwọ́ kọ́wọ́.
Àmín.
Ọlọ́run ó ṣe lọ́mọ alálùbáríkà.
Allahumma àmín.
Ni wọ́n ń gbọ́.
قالت ربي أنى يكون لي ولد ولم يمسسني بشر.
Mọ́ríyámọ́ nù. Dákun Ọlọ́run.
قال كذلك الله يخلق ما يشاء.
Ọmọ tó sọ gọ́hùn.
إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Ọlọ́ fún bọ̀dà rẹ̀ ló.
إنما قولنا لشيء إذا أردناه
La ilaha illallah.
أن نقول له كن فيكون.
Ń bọ̀ wọ́n ti tún gé. Fi olú Kírísítẹ́nì ni. Bílẹ̀ yabadé yóò mú ẹran wálé mi gàkì báyìí. Bí ẹran táwọn gọ́ọ̀mẹ̀ntì máa fún wa. Gàgàrà tó ju tiwọn lọ ní fi olú máa mú wa. Mo rò pé àwọn dé ìka gọ́ọ̀mẹ̀ntì àwọn táwọn ọmọ ọ̀ràn eléri ikú làwọn. Wọ́n kó fún wọn kí wọ́n lọ ra ẹran ńláńlá wá. Wọ́n wàá ra àwọn ẹran kan lókè àní tí a sì máa wò fún ẹ. Gbogbo ẹni yóò dá gómìnà ọ̀ràn nírú ẹran báwọn tẹ́ ẹ lọ́ọ́ ra tí ọ̀dà fáwọn àbá ẹ tọrọ jẹ gbẹ̀yìn láyé ni. Kìí ṣèpè àmọ́ náà ni. Ó dàbí irú sẹ̀mó kankan tí wọ́n kó fún mi pé máa fáwọn ẹ̀rẹ́ rédíò tẹ́ ń gbọ́ ní ìfún wọn kí n máa wá rò jẹ. Ìbẹ̀rù lè ní bámúrì ni kí n ráwọn èèyàn ọlọ́sẹ̀ mọ̀ kú fún kí n máa rò jẹ àmọ́ náà. Gbogbo ẹ̀yin tí wọ́n rán lẹ́ran táwọn gọ́ọ̀mẹ̀ntì máa gbé fún ààrẹ sì tẹ́ wàá lọ yí padà tẹ́ lọ gbé ti tápà wá tó kúta kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tó kìíní ìka mi ẹ̀ padà báárà á padà bùn yín nìkan. Fi olú ó ti gbáko rẹ̀ méjì wá lónìí. Wọ́n sì ń gbèdé kò tí jẹ́ mo gbèdé jáde kíláàsì mo ní ẹ máa ha fún gbogbo àdúgbò gbogbo ẹni tí ò ní ẹ ha fún wọn èmi ní ìtì ń kọjẹ. Saliu Mustapha òun náà gbé tiẹ̀ wá sọ̀rọ̀ àwọn ọmọ kẹ́tí máa ṣe yéèyé lẹ́yìn wọn àwọn ọmọ táwọn bàbá wọn gbó àwọn náà tún wájú gbó lọ́wọ́ àwọn bàbá àti ìrandíran yálà ya wọn àwọn nù. Ọ̀rọ̀ tí ètí tọrọ tẹ́yìn wá ṣe yéé wọ́n ti mú igbó nulẹ̀ bàbá àlà bàbá wọn wọ́n ti yó ṣé bàbá wọn náà ó gbó ni àtọ̀ gbó ni wọ́n sì fi bí dandan ni kó hùwà ẹ̀ ní eléyìí ikú ọmọ gbogbo. A sẹ́pẹ̀lẹ̀ inú Ramadana yóò mú ìtọ́ ọmọ gbọ́dọ̀ dáadáa lọ́ba nínú àwẹ̀ yìí ó tún wá bájà kújà púpọ̀ nù ẹ̀. Saliu Mustapha òun náà gbé tiẹ̀ wá adúpẹ́ fóun náà Ọlọ́run jọ dáa fún.
Àmín.
Abdulrahmani pilot l'Abuja ìrírí báyìí yóò mẹ́rin wá yóò ti gbé kàrọ̀ èmi ò ti rí rí èmi è wá ọlọ́lá lọ torí kí n bá àríwá sí mi ṣe nígbà tí àwọn alọ́wọ́ àbí wòlíì máa tún wá pè mí jọ kan tí wàá nílé sọ̀rọ̀ ọlọ́pàá ti bẹ́ẹ̀ sọ pé ọjà pé lè jẹ́ máa bùn mí lówó áà fi nǹkan ẹ sọ́dọ̀ bí tèmi bá bẹ lọ́dọ̀ rẹ̀ owó mu wá. Abdulrahman pilot ọlọ́wọ̀n ní jó sì dé bàálù rẹ̀ ò ní já.
Àmín.
Òun náà gbóúnjẹ àwẹ̀ tiẹ̀ náà wá ó ti dọ́dọ̀ mi. Ẹ̀yin ọlọ́pàá tún ní ó ẹ̀yin ọmọ Ìlọrin ẹ̀yin tí ẹ̀ ní sóore fìlà òsì lẹ́ẹ̀mọ̀ kẹ̀kí jọ jímọ̀ lẹ́ẹ̀mọ̀ lọ́jọ́ kó sáfù wájú kọ́dà bẹ́ẹ̀ mà níyàn jẹ́nàbà náà èyí tó rí ṣe nù yín èyí tí ń tọkọ̀ nù yín bẹ́ẹ̀ bá yọ sàká òsì ẹ lọ kó 20 20 naira bíi méje sínú àpòwé bẹ́ẹ̀ bá kan géètì mi alọ́ kan mú sàká wá mọ́ ní láti ibo ó látọ̀dọ̀ Aláàjì kìíní mo ní já kàákìrì àwọn ẹ̀sà mo pè já ẹ bẹ́ẹ̀ mi wọ́n ní òfin já mo wá fi géètì kíra mi àmọ́ tó mú wá ọba ti gbé mo fẹ́ gbọ́ gbòòlà ó ti géètì mọ́ òun nìkan ní òjò náà ní báńkà awakọ̀ jáde 200 ṣé mi bá gbàgbé ṣé mẹ́ẹ̀ẹ́dógún àbí mo ní èmi wọ́n ní òfin báńkì wọn dáadáa ó ní wọ́n ṣe wọ́n rúre rò mí ni ó ní wọ́n fẹ́ lòmí títí òtún dáa tó tèmi máa mú lọ. Gbogbo ẹ̀yin àfa ẹ bá ti ń fún yín lápèwé tán sọ ọ́nà ẹ̀mílòpù àákàwò ọ̀yọ́ nù.
Tètè wo ọ̀rẹ́ wa tán fún ní owó lójú agbo, òun ṣe bówó kan tó owó tọ́lá àlùbáríkà kan wọ́n gbélé òun lọ́wọ́ ni, àti 20 20 naira pásù méjì tí a kò ó nípa lọ́wọ́ bá ní àmàkéwù rẹ̀ nù ìlà fi sọ́tọ̀. Wọ́n dé ilé epo bíi ti gbàgbé tó ilé epo sáyé lọ́lọ́jẹ́, wọ́n pààkì ọkọ̀ rẹ̀ ẹ̀ full tank. Àwọn bá fúlù táǹkì náà, wọ́n ní gbogbo ẹ̀yin ń sàkárè dèrèdè ni, ẹ má ya ẹnu ọ̀nà tèmi o. Àáfàá mi ti ṣàdúrà fún mi kó tó lọ. Àáfàá mi ṣàdúrà fún mi kó tó lọ. Gbogbo ẹ̀rọ lọ́wọ́ ní ṣe ẹ máa mú sàká wá, mọ̀ mú sàká tó dáa wá. Èmi náà ń yọ. Ọlọ́wọ́n sọ pé ká yọ sàká lérí ilé, kọ́dà kí lè rí ọwọ́ ti 10 billion sàká ọ̀wọ́. Bàtà ẹsẹ̀ rẹ kọ́wọ́ 1 billion sàká ọ̀wọ́. Mọ́tò rẹ kọjá 2 billion lọ́ra sàká ọ̀wọ́. Ọlọ́wọ́n ti sàká wọ̀. Torí náà ọ̀rẹ́ wa rí kú tán, àyọ̀sọ̀ yìí ń dọ̀la. Àtẹ́ndà bá yọ kíní kúrò ní ọ̀nà alájì ẹ wò fúnra rẹ̀ ọ̀nà òkè no ah seven kọ táǹkì ní jíìpù wọn gbé wa ọ̀nà òkè oh 13,500 ìdá envelope dà abagba ń jà kwara ní 20 20 naira pásù tuntun méjì ọba gbé jáde. Ṣé èyí tí mo gbé fún ọ náà ni ọmọ ní òun náà lọ́rẹ̀ kúkúrà. Àwọn elépo àwọn pé nà ẹ̀dá kan ẹ̀sẹ̀ kí á mọ́tò tó wà lẹ́yìn ọwọ́ jẹ́ páàkì díẹ̀, ọba páàkì sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀dá kan sẹ́ẹ̀ lè fà á. Àtọ̀ àwọn ọmọ táwọn ẹ̀sẹ̀ mú kinní tán ká fà á kinní àníṣe lè fa epo owó tá a fọkàn sí kò rí bẹ́ẹ̀ mọ́ à ẹ páàkì ọkọ̀ ni o, ẹ wà lọ lé lọ. Wọ́n wà bẹ́ẹ̀, wọ́n yẹ tẹ̀ wá lọ. Alájí wọ́n bẹ́ẹ̀ lé epo, wọ́n kẹ́kẹ́ kẹta ìyá wọn ní 10,000. Wọ́n yáwó kí wá ni. Ẹ wà fẹ́ ẹ fẹ́ fáwọn àfa lówó, àwọn ẹni Ọlọ́run ẹ máa lọ mówó rédèrèdè. Owó owó tí o táyà mọ́tò yẹn ẹ̀ mọ́ ẹ tẹ́ rà á. Ẹ wá mọ́wọ́ sì fẹ́ àfa tó lọ́mọ kéwù bí 30 táwọn ti gbàgbé ọmọ kéwù sí lọ́dọ̀. Àníyá ọmọ kéwù mi ọ̀wá mọ́, bàbá ọmọ kéwù mi ọ̀wá mọ́, àfa níbẹ̀ rírọ́ tọ́mọ jẹ. Ọba àjọ sàádà ẹ̀yẹ́ wàá kóra yín lẹ́sẹ̀, ẹ wàá mú kúlà, ẹ rò sẹ̀mó, ẹ bá ní ẹ máa mówó wá. Abdulrahman òun lọ́kàn o. Àwọn obìnrin nu wọ́n ń dà bọ́ ìyá àbèjì 20 20 ni o, 20 20 naira. Wọ́n wàá kó sí tébù àbára yìí. Àwọn ilé kejì onímọ̀ kó àfọ̀ ọ̀pá kankan èló ń tẹ́ntẹ́ntẹ́ jìnnà àtẹ mú wa dádúró wàhálà tá a bá àti pẹ̀lú ọmọ kéwù omi ìlọ ọ̀ràn sọ ìdajì àyà bẹ́ńlẹ̀ lérí ńlọ sàádà gbogbo àyà tó ń dàbí gbà wọn fi kóòmù tó ti láàlà tó ń gbà wọn náà yẹn ń láàlà ẹ̀ tó á sí ilẹ̀ wojú agbo tó ẹ̀ káwọn yẹn máa ṣe ẹ̀yìn náà tó máa lọ ọ̀ràn sọ òsì àwọn atọ́tọ́ ìgbé fàárí tó ṣẹ́kù pàhàrà tó ṣẹ́kù ọkọ̀ yín lọ́yẹ̀ kọ́ máa wò ó. Ẹ wá rárú yìí wojú agbo pèsè àdó ń sáadà ẹ̀ ń ranjú jẹsẹ̀ mọ́ gbóná gbẹ̀ wá jẹ tẹ́ ẹ wá mú 20 naira wá fún ọmọ tí ọ̀là lùbáríkà. Ẹ wá sọ tàwọn àfa, ẹ sọ tàwọn àfa dẹ̀bi bí wọ́n bá wá ṣe end of the year party nílé ìwé, wọ́n wá gbé 10,000 ọmọ kan, then ẹran ewúrẹ́ kúlà kan, mínírààtì kúrètì mẹ́jọ, gbogbo ẹ̀ lẹ́ẹ̀rà lọ end of the year party ilé ìwé. Àfa wa ní ìyẹn ni ogun wa ní à ẹ gbá àfa ẹ máa yẹrí dáwà dé fún wa ni àwọn òjì ẹ̀ ní kankan àníyàn kan tá a gún o, ẹ ti fẹ́ kọ́ ọmọ yẹn lálùbáríkà. Owó àlàgbà ẹ̀ tún san, ẹ wo etí ẹ̀ ń san ní nursery school. Owó àlàgbà àfa àtọ́ka àwọn ọmọ ó ṣe wàhálà ọ̀nà fúngbẹ́ ó tún mú mi káwọn ọmọ yẹn tó mọ àlábdà àgébà kó tó rẹ̀ tọmọ kùránì èrò lẹ fún wọn. Bọ́lọ̀ bá torí bàbá ẹ̀ máa gbé àwọn àfa náà eré yín dàrú. Ṣé káwọn afọ́ máa wá wẹnu ọ̀nà yín wá bára ni ẹ̀yin gẹ́rì jẹ́ nulẹ̀ yín náà bèlè tẹ́ fàáfàá. Àfikọ́ wọn ṣàdúrà àfa lásìkò tá à ń lò yìí. Mọ bẹ Ọlọ́run ní iwájú àfa mi. Àfa mi ṣàdúrà fún mi, inú mi dùn. Mọ̀jẹ̀ mọ̀jẹ̀ ń tààrà Ọlọ́run, àfa mi lò ní tààrà. Àfa mi lò ní ṣe wàhálà. Ṣébi tá a dùn máa ṣe pé ìjà àfa ṣé ní ilé yóò ti máa lò.
Wọ́n bá fún ọ ní 10, wọ́n bá fún ọ 2,000 owó àdúrà, ó sì máa lọ wí mi lẹ́yìn. Àní bẹ́ẹ̀ bá ń gbé mọ́tò bọ̀ tó ẹgbẹ́ gbọ́ àsílẹ̀ lọ. Ẹ̀ ní ká èmi ò ní fẹ́lẹ́ ìjú 200 lọ o, ṣé mọ́tò ti kù? Ṣé kó máa rìn lẹ̀ ní? Ta kàn lára ayé ọbẹ̀ látọ̀rọ̀ fi olú bẹ́ẹ̀ bá bí pípé tí mo ṣàdúrà fún fi olú yọ mọ̀ gbọ́ ọ̀rọ̀ rẹ nù rẹ o. Yín kọ́ béèrè pé kí ló kọ́ bàbá rẹ̀ jẹ́, èèyàn mélòó ló lárí látara bàbá rẹ̀ tí bàbá rẹ̀ kú? Àbí wọn ló ń ṣèdájọ́ fi olú? Ẹ máa yẹ èèyàn tí fi olú rán mọ́gà, ẹ máa yẹ èèyàn tí ń fún lóúnjẹ, èèyàn dáadáa. Ọlọ́run gbogbo tí jẹ́ tù yìí rẹ̀, gbogbo ibi tó tún ní nǹkan sí pátá. Ẹ rédíò rẹ̀ tó tún dálẹ̀ lẹ́ ti ń gbọ́ kárakára bẹ̀ láti sọ̀rọ̀ ló ń tẹ̀ gbọ́ fún wa. Ẹ lọ wo stúdíò tiẹ̀, ẹ wọlé sẹ rédíò fi olú òun lọ́nà rẹ wọlé dé. Ẹ bá ti kọjá ìdí tẹ́ ẹ máa lọ, ẹ kàn Diamond FM 88.7, ẹ kàn lọ́wọ́ tó báyìí, ẹ wọ bẹ̀kẹ́ lọ́ wòran. Gbogbo tí tí olú dáwọ́lé ọlọ́wọ̀n ní Jósù.
Amina.
Bàbá sàmì kan ní sí ọ kí lọ́kàn yìí.
Àmín.
Kírísítẹ́nì tèmi ni, ebi kírísítẹ́nì ọlọ́run ó ti wá kúrò ní sọlọ́run ní kò ní kírun ni. Mùsùlùmí sì kú bísẹ̀ rẹ̀ bá mú, ní sì ń tọ́jú mùsùlùmí lọ́tọ̀ rẹ̀ lọ́tọ̀ ní fún ọ ló jẹ àwẹ̀. Ẹ̀yin wá kóyọ̀ síbi kí ni pure water, akọ rẹ̀ wá pọ̀ lórí pure water mẹ́rin lé mélòó kan ti ń ṣe. Mínísítà sálárì fún ẹ mọ́ lérí omi ìwọ omi tó mú tá a tó mú ní tó ń yọ̀. Jàmbá yẹn ní Allahu Akbar.
Allahu Akbar.
Àti sáré Musa bá àti gbogbo wọn dákun ọlọ́mọdé wọn dájà padà sí.
Àmín.
Èmi àti wọn náà lẹ́yìn tí ọmọ bọ́ọ̀yàn.
Àmín.
Tá a máa ṣàánú èèyàn.
Àmín.
Ọ̀yà kè tọ́kàn.
وهو الذي خلق السماوات والأرض بالحق ويوم يقول كن فيكون.
إنما قولنا لشيء إذا أردناه أن نقول له كن فيكون.
ما كان لله أن يتخذ من ولد سبحانه إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
La ilaha.
إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون.
Ẹ bá ké. Gbogbo abiyamọ tí wọ́n gbọ́ wá sí mi ní tẹ́ ń gbọ́ máa wà bẹ́ẹ̀ tí ń sunkún ọmọ ẹ̀yin tẹ́ ti bí ọlọ́wọ̀n ní pa wọn ní yàyàkuyà. Ẹni tí ń sunkún ọmọ nínú mọ́ bí ọlọ́wọ́n ọ̀la tí ń ké lọ́wọ́ yìí yọ da yín lọ́wọ́ yín ló bí tọ́ da.
هو الذي يحيي ويميت.
Ọ̀sùn ọlọ́run já délé bá de já rìnà kórè.
وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Àmín.
بسم الله الرحمن الرحيم.
Ẹ kéde alẹ́ bẹ́ẹ̀.
الحمد لله رب العالمين.
Ẹ jẹ́ àké bẹ́ẹ̀ gbogbo wa.
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ọlọ́run o.
آمين.
Salatu Rabbi wa salamuhu.
صلاة ربي وسلام.